Ọwọ́ ìgbà tó fi dúró nígbà tí mo fídíò yẹn, agbára kan àti ọwọ́ kan ti kàn lára ń bẹ̀. Ẹ rí i pé bó ṣe dúró ṣe wọ́n ti gbà lọ́fun. Ibi tí ẹ̀mí àìrí ti ń ṣẹ́ nìyẹn. Àwọn tán mọ ilẹ̀ ilé ẹ̀, àwọn kan ń pè wọ́n ní irúnmọlẹ̀, ẹ̀ irinwó ìmọ̀lẹ̀. Bẹ̀tẹ̀ àwọn ìmọ̀lẹ̀ kan wà tán mọ ilẹ̀ ilé ẹ̀ tó fi mọlẹ̀ ilé. Àgbà àwọn bàbá yẹn fẹ́ lọ jagun tàbí wọ́n fẹ́ lọ ṣe nǹkan náà lọ béèrè nǹkan yẹn. So tán nǹkan yẹn sọ pé èmi lè sọ pé òròmọdìyẹ ló ń gbà. Òròmọdìyẹ tán dẹ̀ ń pa fún ọmọ kan ní òkun lé wọn tó bá yá. Christianity ti dìdàkudà tọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn náà, kì í ṣe góyà lásán náà ń pè lóróró. Wọ́n ń prepare òróró ní ètò ní. Mo sọ fún yín pé ogun méjì ló ń ja èèyàn, ogun ẹnu àtogun abẹ́.
Yorùbá Gidi TV.
Èyí tá ó tún máa ṣe lónìí, Ọlọ́run Ẹlẹ́dàá kọ́ wa mọ̀ ọ́n ṣe, kọ́ wa mọ̀ ọ́n sọ lórí ètò yìí. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ já tún sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbòò bí ẹni owó ẹ̀kún lórí ohun tó yẹ ká ṣe ká yóò fi dúró re. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wòlíì.
Ọlọ́run tí agbára jẹ́ tiẹ̀, ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run, lẹ́yìn ẹ̀ kò tún sí Ọlọ́run mìíràn mọ́. Ọlọ́run gba ọpẹ́ wa. Àìkú àìsá ìpapòdà, Olúwa gba ọpẹ́ wa. Ògo ni fún ọwọ́ Ọlọ́run. Kọ́ wa mọ̀ ọ́ sọ, jẹ́ ká sọ fún ìtúsílẹ̀ àwọn èèyàn. Kọ́ wa mọ̀ ọ́ gbọ́, kán lè gbọ́, kán lè dòmìnira. Gbogbo alápapọ̀ ká jogún ìyà nípẹ̀kun. Jésù Olúwa wa.
Àmín.
Tí o bá ń wò mí nígbà àkọ́kọ́, orúkọ mi ni Wòlíì Isaac Ọláníyì Ajílóore JP, tí gbogbo wọn pè ní Wòlíì Ajílóore Àtàmátàsé, tí iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusaders, oní crusade ni mí o, àti wòlíì. Ọlọ́run fún wa ní kan tán pè ní ibùdó agbára àánú, ó wà nìbàdàn, ibẹ̀ ni mo ti wá wà bọ́ lọ́wọ́ ogun. Jésù Olúwa wa.
Àmín. Tó àkíyèsí kan ni a ṣe la bá rántí pé ọ̀rọ̀ nípa spiritual, iṣẹ́ tí ó mú èèyàn bọ́ nínú ogun lẹ máa ń sábà sọ̀rọ̀ nípa ẹ̀. Báwo pé ká béèrè ìbéèrè lọ́wọ́ yín lórí n tá a rí. Fídíò náà jẹ́ fídíò tó báyàn lẹ́rù gan-an. Ẹni tí ò bá lọ́kàn ò lè wò ó. Ọkùnrin kan ní ń ṣètò lọ́wọ́ lórí TikTok. Bí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ló bá dédé dákẹ́. Ó wò sùn láàrin ìṣẹ́jú díẹ̀. Lẹ́yìn ẹ̀, ẹnu ẹ̀ bẹ̀rẹ̀ sí wọ́ sẹ́gbẹ̀ẹ́, ó sì bẹ̀rẹ̀ sí fi gbéta. Láti bẹ̀, ó ṣubú lulẹ̀, ó dágbére fáyé. Ọ̀pọ̀ ní ẹ̀ àwọn àìsàn kan wà tó lè ṣèyàn bẹ́ẹ̀. Ǹjẹ́ ní láǹfààní àti wo fídíò náà?
Ẹnìkan gbọ́ mi nílé, ẹnu ẹ ò ní pa ẹ́.
Àmín.
Ẹnu ò ní pa wá.
Àmín.
Ẹnu ò ní pa wá. Ṣé tèmi bá ń sọ̀rọ̀, àwọn kan máa ń pè àbò oníṣẹ̀ṣe ni mí. Kí náà ń pè ní ìṣẹ̀ṣe?
Kí ni ìṣẹ̀ṣe?
Ibi tí a ti ṣẹ̀, wọ́n ṣe ń ṣe níbẹ̀. Nǹkan pé tán ṣọ́ọ̀tì sí ìṣẹ̀ṣe ni. So ibì kan láti ṣẹ̀ wá. Ọmọ Odùduwà ni wá, ọmọ Yorùbá ni wá. Kí ló ṣẹlẹ̀ ní wípé kí náà ṣe ń ṣe níbi tí a ti ṣẹ̀ wá? So ìṣe ibi tí a ti ṣẹ̀ wá, ó ní wípé wọ́n máa ní ká ṣọ́ ẹnu wa.
Wọ́n máa ń sọ pé olúbọ̀bọ̀ tire bọ̀
Bọ́bá ẹnu, wọ́n ní ẹnu náà kọ́kọ́ ń bọ lótú ìfẹ́.
Wọ́n ló ṣàní ẹnu náà.
Òòṣà tó lè pani tó sì lè jíni ni, tó sì lè jẹ́ kéèyàn jẹ́ So kí n tún sọ̀rọ̀ nípa arákùnrin yẹn.
Tó sì lè lani.
Bíbélì tí àwa gbé dání náà sọ nǹkan kan nípa ẹ̀. Ó ní ikú àti ìyè, ó ní ọ̀rọ̀ orí àwọn ni. So bí èèyàn bá fẹ́ kú kó sì sọ. So ọmọkùnrin yẹn, àwọn kan kàn ṣe kàkàkà. Ọwọ́ ìgbà tó fi dúró nígbà tí mo fídíò yẹn, agbára kan àti ọwọ́ kan ti kàn lára ń bẹ̀. Ẹ rí i pé bó ṣe dúró ṣe wọ́n ti gbà lọ́fun. Ibi tí ẹ̀mí àìrí ti ń ṣẹ́ nìyẹn.
Àwọn
Wọ́n wá yí ọrùn ẹ̀.
Ẹnu ẹ̀ kọ́kọ́ wọ́.
Ẹnu ẹ̀ bọ́n ṣe gbà báyìí wọ́n yí ẹ̀ gbà wọ́n yí tó ń ṣe kàkàkàkà tó fi kú síbẹ̀. Ayé ò ní pa wá lọ́mọ.
Àmín. Àwọn kan ní Seizure ni wọ́n ń pe orúkọ tó ṣẹlẹ̀ sí tó fi kú.
Ayé ò sì ní pa wá. Èèyàn mélòó ló pa lójú wọn lórí live program?
Lórí live program, àríwú ẹ̀, èmi ò rírú ẹ̀ rí o.
Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín, gbogbo èèyàn, ẹnu ló pa.
Lọ́nà wo?
Ọmọkùnrin ti kọrin kan gbà kan, tó bá ti kú, ẹni tó bá sunkún ó máa kú tẹ̀lé òun ni.
Tó bá kú pẹ́rẹ́, ó máa kú tẹ̀lé mi.
Tó bá ti kú, tó bá ti kú, ṣe ni ká máa rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá fi lè sunkún tàbí tó bá dárò, ó máa kú tẹ̀ lóhùn ni.
Bẹ́ẹ̀ ni ó kọ́.
So ó ti sọ àwọn nǹkan kan sílẹ̀ tán fi dán wò, ayé ò ní dán wà wò.
Àmì ó tiẹ̀ tún sọ́nbì kan gan pé òun ò gbọ́ tóun bá ti pé bíi tóun bá fi lè pé 60 láyé, ó ti tó, kí lèèyàn di 70 fún.
Ṣe rí gbogbo ohun tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe láti trend lórí social media, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló léwu o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ṣe kí ni, ló ní ewu. Àwọn àmì àfẹ́ ṣe ló máa fẹ́ trend, wọ́n fẹ́ popular, wọ́n fẹ́ jowó social media. Wọ́n wá máa ṣe ọ̀rọ̀ sọ ẹni tí ò yẹ kán sọ̀rọ̀ sí, wọ́n á sọ sí nísọkúsọ. Ẹlòmíì máa máa comment nísàlẹ̀, á máa comment ẹgbẹ́ bàbá ẹ̀. Ìránṣẹ́ kan sọ̀rọ̀ lórí social media, mo rí èèyàn kan tó sọ pé ó dẹ̀ ń ṣépè fún ìránṣẹ́ yẹn, fún ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ah, ọlọ́mọdé kú kíákíá náà. Kọ́ wá máa sọ̀rọ̀ lórí àwọn ìrírí àbí iṣẹ́ wòlíì, kọ́ ọmọ kan déédéé máa búrú mi pé 419. Ṣó mo yẹ àdúrà tí mo ti gbà? So ẹnu máa ń pààyàn. Kí ni mo ló máa ń pààyàn? Ẹnu, kéèyàn sí ọ̀rọ̀ sọ. Ní Àkúrẹ́ sí Iléṣà, bàbá ń ti Iléṣà lọ sí Àkúrẹ́, bàbá Ọbádáre ó ń ti Iléṣà lọ sí Àkúrẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n wá débì kan níbi ìlú bàbá tó ní Líṣadé tó ń ṣe Toyota ẹ́ tó ní school báyìí, yunifásitì síbẹ̀. Màá rántí orúkọ tó ń pe ìlú yẹn sí. Ẹ ti kọjá Ìpẹ̀tù Ìjẹ̀ṣà ńdọ̀ṣẹ̀, ọlọ́pàá bá dá mọ́tò bàbá dúró. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ pé kinní kan wọ́n fẹ́ wòrò ṣe gbà kan, mi ìmọ̀ kinní kan láyé ìgbà ló ní kinní kan ṣe. According to àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn bàbá wa tó wà ń bẹ̀, wọ́n bá rí bàbá láwọn ń sáré lọ sí ọ̀run kan lọ ṣe kinní kan náà. Ah, kọ́ máa yà wọ́n lẹ́nu ẹnu iṣẹ́ àwọn làwọn kan kinní kan wà náà. Bàbá nìkan bá fojú òṣì kan má bá ń sọ kinní kan gbà ó, ẹnu iṣẹ́ òun ló ń wà. Kéèyàn máa fi ebú ara burú bàbá Ọbádáre bí afọ́jú òṣì kan kinní kan. Bàbá nìkan fún nígbà yẹn ₦5 láyé ìgbà pé òun máa gba owó. Wọ́n ṣáà nìkan fi ₦5 bẹ̀ wọ́n nìkan jẹ́ bàbá nìkan fi sí dáadáa kó lè tó gbé wá. Wọ́n gbé wá bí wèrè wá bá bàbá lákùrẹ́ ni. Àwọn èèyàn máa ń fọ́ọ̀mù lákòókò wọn ní bẹ̀rù Ọlọ́run. Kẹ́nikẹ́ni ò sì lè rán Ọlọ́run, ránṣẹ́ Ọlọ́run ló máa rí. Ìránṣẹ́ Ọlọ́run ló máa rí. Bí ilé ayé bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, kó bó ti wù kí oòrùn kó mú tó, sọ́mọ̀ dúdú díẹ̀ máa wà ńbẹ̀. So a lè sọ pé torí gbogbo wòlíì ti di, gbogbo wòlíì ló ti di 419, gbogbo àfáà ló di 419, gbogbo babaláwo ló di 419, ká má ìrẹ́ni tó máa dúró lórí májẹ̀mú ìpè á sì wà síbẹ̀. Irú ọmọ yẹn, òun wọlé ayé lásán, kò mọ̀ pé ohun tó ń pè ní ayé, ayé èyí náà ń pè bẹ́ẹ̀, ohun tó láṣìírí ni. Wọ́n bọ́ sórí social media, onítòbá 60 years, kí ló fẹ́ pé? O lè má pé 60 years gan. O bọ́ síbẹ̀, onítòbá kó kán máa sunkún ẹ̀, ẹni bá sunkún ẹ̀ nǹkan máa ṣe. O bọ́ síbẹ̀, o bẹ̀rẹ̀ sí sọ kátíkátí. Wọ́n gba lẹ́nu ni, ayé ò ní gbá wa lẹ́nu.
Àmín.
Ṣé ẹ dẹ̀ rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, ẹ̀yin tẹ́ wà lórí social media. Ara ń kan àwọn ẹlòmíì. Ẹnìkan sọ̀rọ̀ kan sometimes ago, ọ̀rọ̀ tí mò ń sọ ṣùgbọ́n ara 1980 something, precisely around 1983, mo wà ní 83, 84, mo wà ní Yaba ńgbà yẹn lẹ́kọ̀ọ́. Wàhálà máa ń pọ̀ ńgbà yẹn, ayé ológun ni. 84 yẹn, ológun ti débẹ̀ ńgbà yẹn. Àwọn aláwọ̀ ń gbòòrò gan lẹ́nìkan, àwọn boys kan wà ńgbà yẹn tó máa ní kó bọ́ aṣọ ẹ̀, wàá kàn máa lọ lójú tí wọ́n á dẹ̀ sọ̀pẹ̀ bọ̀dá yẹn. Bí ẹni tó jẹ́ director wa ibo tó wò tó, wọ́n á ní kó bọ́ bàtà ẹsẹ̀, wọ́n á ní kó bọ́ ẹ̀wù ẹ̀rùn ẹ̀, wọ́n á ní kó bọ́ ṣéènì ọrùn bọ́ sí mi lọ́rùn náà pé. Wàá wá rí ọmọ kékeré, ṣé ń máa dá ẹ dúró, ọmọ small boy, wàá kàn máa lọ ní ọ̀gbẹ́ni dúró ń bẹ̀, àbí kí n ṣe ń gbanú ni, bọ́ bàtà ẹsẹ̀ fún mi jọ. Ọmọ yẹn ò ní jù ráńdù, kò ní jọ ọmọ bí ọdún 7, 8 sí 10. Bọ́ bàtà ẹsẹ̀ fún mi jọ, bẹ́ẹ̀rù ẹ̀rùn ẹ fún mi jọ, àbí nǹkan ṣe ẹni. Ọmọ kékeré tó ń sọ̀rọ̀ ẹ̀ tí ò bá tí ṣe é mọ̀ pé nǹkan kan wà fún. Now, àwọn míì tẹ́rí lórí social media, wọ́n ní bàbá ń gbẹ́jọ́, ìwọ ká wá copy wọn.
Wà nítorí Kúnlé Fádùgbà ṣe lé, ìwọ náà fẹ́ ṣe. Ṣé o mọye wòlíì tó jẹ́ pé wọ́n bá gbàdúrà tí wọ́n wá gba ti Kúnlé Fádùgbà? Ṣé o mọye àáfàá tó jẹ́ tó bá ń gbàdúrà tí wọ́n láì ṣe pé Kúnlé Fádùgbà bẹ̀ wọ́n, Yorùbá gidi, wọ́n á gbà tiẹ̀? Ṣé o mọye babaláwo? Ṣé o mọye èèyàn tó ràn lọ́wọ́ lọ́tún lósì tán gbàdúrà fún? Ìwọ kan wá lórí social media lójijì, ó di garangarangaran. Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ohun tó pa nìyẹn.
Ọ̀rọ̀ Mohbad gan ló ń sọ lọ́wọ́ lórí ètò tó ti kú lọ́jọ́ náà wípé kí wọ́n sin, kí wọ́n tètè lọ sin, láì mọ̀ pé wọ́n á sin òun ṣáájú Mohbad.
Ẹ ṣe Ẹ má jẹ́ kí n ṣe rí, mo ti dá ọ̀rọ̀ sọ bẹ́tẹ́ ti là níbì kan. Ẹ jẹ́ kí n sọ bí eléyìí. Ṣe rí case Mohbad, kì í ṣe case kan tó ṣe mú ní ṣeréṣeré, tó dẹ̀ ṣe mú láwàdà. Àwọn ẹjọ́ kan wà tán lè rí dá, tó lè ṣe kí ni, wọ́n lè rí dá. Wọ́n sọ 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 náà ni ó tàn bẹ́ẹ̀. Àwọn kan náà wọ́n sì fẹ́ kán dá, wọ́n dẹ̀ fẹ́ kẹ́ pé kán má kẹ́kẹ́ kó má bàa lọ, kó má bàa rábẹ̀, wọ́n fẹ́ kán sí. Ṣé kí n má tàn yín? Ẹ fọ̀rọ̀ Mohbad sílẹ̀ kọ́ lọ́n jà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ fi ọ̀rọ̀ kí ni Mohbad sílẹ̀ kọ́ lọ́n ṣe kí ni, kọ́ lọ́n jà, kò jù báyẹn lọ. Àwọn ikú kan wà tó jẹ́ wípé Ọlọ́run ni ó gbèjà.
Bí ọ̀rọ̀
Nínú Bíbélì, Nábọ́tì.
bí ikú
Nínú ikú Nábọ́tì nínú ìwé àwọn ọba, wọ́n gbọ́ oko ẹ̀wọ̀n pànà gbó tó kú tán ni wòlíì iṣẹ́ dìde, mo rí ọ o. So tẹ́ bá ń sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ọmọkùnrin yẹn, kò sẹ́ni tí ò dùn, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹjọ́ lèèyàn lè dá fún rẹ̀. Ọlọ́run nìkan lọ́ba dákẹ́dájọ́. So gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó ti step on some people's toes níbẹ̀ yẹn, wọ́n pa lẹ́nu wọn ni. Ó rí pé àwọn kan ń sọ̀rọ̀. Ohun tó máa ń pa mí lẹ́rìn ni wípé ẹnìkan sometimes ago, wọ́n máa sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, wọ́n máa sọ̀rọ̀ kí lórúkọ ọmọbìnrin kejì yìí, ìyá ẹ̀yìn Lizzy Anjorin.
Lizzy Anjorin àbí?
Gbogbo wọn máa ṣe. Ah, ọmọ kan mo mọ ẹ lórí social, bó ṣe sọ̀rọ̀ tán, mo pé ni mo ní wá ń bí wá ń bí, ṣe sùúrù, ó ń ṣàṣejù, wọ́n forí orí orí lè ju orí lọ, tó bá kẹ́ ń kò sórí ẹ̀ lè gbé.
Ráwùjẹ gbé.
Ẹ kò tó ẹrù yẹn rù. Àwọn kan dẹ̀ ní wọ́n ti tàn wọ́n pa. Àwọn kan wọ́n ti ṣe kí ni, wọ́n ti tàn wọ́n pa. Mo sọ̀rọ̀ kan the other time, ẹnìkan bẹ̀rẹ̀ sí bú mi, ó ní mo ń discourage Christians, mo ń discourage àwọn èèyàn, nígbà tí mo sọ wípé ọ̀pọ̀lọpọ̀ tó bá ríṣẹ́ ìyanu tó lọ sí church, ní àánú, they just give me I just put goya òróró tán fi ń jẹun, tán fi ń jẹṣu, ó gbé sókè.
Anointing oil.
Ẹ wá pè ní anointing ẹ, wà ní I command ìyá kìíní kan wá ní anointing oil yẹn ló ń fi anointing lóhun tó lè òfin wọlé, congratulation. Anointing oil yẹn ló ń lò tí accident ò fi ṣẹlẹ̀, congratulation. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tá à ń wò láyé ìsìn, aláwọ̀ ṣe ni wọ́n.
Aláwọ̀ ṣe.
They just copy.
Okay, copycat.
Ibi tó ti ń ṣòro, ọ̀gá àti tèmi ló kọ́kọ́ gbé òróró wọnú Pentecostal Church, Bishop Oyedepo. Ẹnìkan níbo ló ṣe jọ́gà mi, full time trained and ordained Winners pastor ni mí, ṣùgbọ́n Ọlọ́run ló ràn mí bẹ́ẹ̀. That's how I pull out. Under Bishop Abioye ni mo ti train ní Kaduna. Kì í ṣe wó bí èmi lọ wó bí olóṣooṣù, full time train. Kaduna ni mo ti lọ. Set mi náà pè ní Greater Works. Tó bá jẹ́ winner, lọ bí pastor ẹ̀ pé set òun náà pè ní Greater Works, aṣọ set wa. Kò sí set kọ̀ọ̀kan tó ní title. Squad leader lèmi, squad leader two ni mi láyé gba set tèmi, so mo ń lead the team.
The Winners.
No Winners nígbà tí mo wà ní full time Bible school, so I know what I'm saying. Ibi tọ́rọ̀ tèmi dé, Olúwa tún ní mọ̀sọ̀yìnbó. Àwọn tí mo fẹ́ rán ẹ sí ọ̀tọ̀ ń lọ́pọ̀lọpọ̀ tó bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi, tí mo bá fòyìnbó mínísítà láàrin kan, màá stop ẹ̀, màá ní má fòyìnbó gbàdúrà o, èdè ìlú ẹ̀ ni kò fi gbàdúrà o. Ọ̀rọ̀ àwọn la bá débẹ̀, kò sóyìnbó tó fẹ́ sọ problem tó bá jẹ́ lé náà ti ṣàṣì ẹ̀. Òṣàlẹ̀ ẹ̀ lórúkọ náà.
Òòṣà tó ń bọ lágboolé kankan, ìmọ̀lẹ̀ ilé kọ̀ọ̀kan ó lóríṣà ọ̀tọ̀ lóríṣà. Mo sọ fún ẹ pé èèyàn lóríṣà, òrìṣà dá bíi Ṣàngó, bí Ògún, bí gbogbo èèyàn bíi tèmi ni wọ́n. Òrìṣà dá lèmi gan tí mo dúró yìí. Gbà wọn ni mo fi sọ̀rọ̀ lórí pé chọ́ọ̀chì gan ń bò òòṣà, àwọn Mùsùlùmí ń bò òòṣà, mo ní Christian ń bò òòṣà, gbogbo àlà ń bò òòṣà. Ọ̀rọ̀ ẹnìkan wá ní kí ni mo mì ìwọ tó ń pe Ọlọ́run abọ́dáre téèyàn ti yàn bíi ó di kejì, ó ti yàn bí ó di mẹ́kọ sápókà tó wà mẹ́kọ tó gbé yẹn lọ ń wó lẹ́bẹ̀ Ọ̀ṣọ́fà kan náà síbẹ̀. Gbogbo àwọn tó lọ tó wá bàbá ibi tó ń sin bàbá Apostle Joseph Babalọlá sí, ṣé àwọn èèyàn tó ń wọ́ lọ bẹ̀ kí náà lọ sí? Gbogbo àwọn tó ń lọ sí Mẹ́sà ní Èrùrù ń bì síbi tó ń sin bàbá Ọbádáre sí, kí náà wà lọ? Wọ́n tún ní àáfàá kan mìíyá sí ẹ̀rí fọ́tò ẹ̀ ló máa wà lórí ẹlòmíì tó bá jí làwọn apá ibi tó fi sí ẹ̀ ló máa forí balẹ̀ sí. So gbogbo ìwọ tó ń sọ pé lọ́lá kinní kan ló fi gbàdúrà ẹ̀ náà, ó ti lóòṣà kan tó fi tó jẹ́ pé tó bá pè ọlá ẹni yẹn sí kò tí ì ṣe. Mo ti rí àánú bàbá táwọn èèyàn bá ń pè wọn ní Ọlọ́run ìpè bàbá jí lórí àtàmátàsí o, wọn á ní nǹkan báyìí, Ọlọ́run adé jẹ́ kó rí bẹ́ẹ̀. Èmi náà jẹ́ gbàdúrà fún torí mi gbọ́dọ̀ parẹ́. So ẹni oríṣàdá wọn kì í tán, òun náà pè lóòṣà. Àwọn yàtọ̀ sí mọ́lẹ̀. Ìmọ̀lẹ̀ ní àwọn ìvókì tán lọ, àwọn agbára, àwọn angel, fallen angels. Mo ti sọ lórí programs tó kọjá ń gbà yẹn lọ tí mo ní kẹlọ́ka Genesis chapter 6 lé lórí fallen angels ni wọ́n. Mo lọ sáwọn ẹsẹ̀ Bíbélì bíi mélòó kan, mi ìfẹ́ digress jù ni mo ṣe ń sọ yìí. Àwọn yẹn ìmọ̀lẹ̀ náà ń pè wọ́n. Nígbà àwọn alágbára ilé ló mú wọn wá, wọ́n mọ ilẹ̀ ilé ẹ̀.
Irúnmọlẹ̀.
Àwọn tó mọ ilẹ̀ ilé, sọ̀rọ̀ mi yé yín, àwọn tó mọ ilẹ̀ ilé ẹ̀, àwọn kan pè wọ́n ní irúnmọlẹ̀ ẹ̀, irinwó ìmọ̀lẹ̀. Bẹ̀tẹ̀ àwọn ìmọ̀lẹ̀ kan wà tán mọ ilẹ̀ ilé ẹ̀ tó fi mọlẹ̀ ilé. Àgbà àwọn bàbá yẹn fẹ́ lọ jagun tàbí wọ́n fẹ́ lọ ṣe nǹkan náà lọ béèrè nǹkan yẹn. So tán nǹkan yẹn sọ pé èmi lè sọ pé òròmọdìyẹ ló ń gbà, òròmọdìyẹ tán dẹ̀ ń pa fún ọmọ kan ní òkun lé wọn tó bá yá. Èmi ẹ̀jẹ̀ ìjàpá ló ń gbà. So agbára kan ni wọ́n ti rí mọ́lẹ̀ síbẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn wàá wà lọ fẹnu kọ ẹnu fífi kọ ni o. Wàá wà lamẹ́ríkà ìtòrò gbàdé pásítọ̀ kan tó jẹ́ pé kò mọ nǹkan kan, bóyá òyìnbó ni, bóyá kinní kan tó gbédé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ, wọ́n bẹ̀rẹ̀ sí condemn kọjá ibi tí limit ẹ̀ wà. Mo dẹ̀ sọ, mi discourage Christianity, I'm just trying to tell you the truth. Pásítọ̀ tó ń bẹ sọ̀rọ̀ tó jẹ́ pé alágbèrè ni, pásítọ̀ tó ń bẹ sẹ̀ sí láyé èsì tó jẹ́ pé wọ́n ń ṣe fake miracle, real miracle wà. Àwa ìdúró lábẹ́ bàbá Ọ̀ṣọ́fà rí real miracle. Ọ̀ṣọ́fà náà dé mi ní 19 ní 80s as wòlíì. Bàbá Ọbádàrẹ àwa tẹ̀lé wọn lẹ́yìn, àrírí miracle yàtọ̀ sí counterfeit tọ́pọ̀lọpọ̀ ń kó kiri láyé tí Christianity ti dìdàkudà tọ́pọ̀lọpọ̀ ẹ̀sìn náà. But the real one ṣì wà bẹ́ẹ̀ pé mo sọ́ngbà tí mo bẹ̀rẹ̀ program, àwọn tó dúró tí wọ́n dúró tán dẹ̀ sound. But ibi tí mò ń lọ rèé, ọmọ mi ti fẹnu kọ, ó ti dáràn, ó ti fẹnu kọ, ó ṣe kí ni, ó ti dáràn. Irú ẹ̀ lọmọ tó ṣẹlẹ̀ yẹn. Bíbélì sọ àwọn ọ̀rọ̀ kan nípa ẹnu, ẹ jẹ́ ká wo bíi méjì. Ó sọ nǹkan kan bí ó ní Proverb 18 verse 20 to 21. 20 sọ pé ọ̀rọ̀ ẹnu ènìyàn yóò mú inú rẹ̀ tutù, ó máa fún lálàáfíà ni mo mí. Ó ní ìbísí ẹnu rẹ̀ a sì fi tù ú nínú. Ohun tó sọ yẹn toró máa gbé kalẹ̀ ọ̀rọ̀ kò yájú, ó fi sùúrù gbé.
Yóò mú tùnú bá.
Àlàáfíà máa bàá rí tùnú. Ìdàkejì ni wípé àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó lè ṣekú pa.
Àbí kó kógun bá.
Tàbí kókó gun jà. Tó bá dẹ̀ ti di wípé èèyàn ò mọ ọ̀rọ̀, á ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Nípa àti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn yẹn, òun ló fi sọ ọ̀rọ̀ wípé ikú àti ìyè ń bẹ nípa ahọ́n. Èèyàn tó ń sọ oríṣiríṣi, wọ́n á pa, wọ́n lè pa. Sà, mo bá bàbá kan pàdé ní years back nígbà kí bàbá mi tó jẹ òye ní àtàkì èèyàn. Bàbá yẹn gbóná bí àrìrà. Bàbá yẹn ń dẹ̀ dúró, wọ́n á sọ fún bàbá mi, olóyún díẹ̀ tiẹ̀, olóhùn tiẹ̀ mọ̀ pé bí ó ṣe ṣe gbó ẹ nìyẹn níbi tá a dúró sí.
Ó mú adìyẹ dání bí eléyìí. Adìyẹ tó dẹ̀ mú dání, àmọ́ ohun tó ń sọ sí tí bàbá ṣe ń bọ̀ ló ṣe báyìí sí pé ṣe tó ló kàn jù sílẹ̀. Ẹ kẹta kútú olórí burúkú ẹni mo rò ó dólówó ó dáadáa tán, bó ṣe kú nìyẹn. Adìyẹ tó jù sí ẹ̀yàn kan ti kú. Kí ló ló ṣe? Ó ló yanu sí òun ni.
Kai.
Láyé ìgbà tí a máa ń bá bàbá mi tẹ̀lé girama mi, a lọ sí ọjà kan ní Wàrà. Àwọn èèyàn máa ń wá kó ọjà wá. Ọ̀rọ̀ tí mò ń sọ ṣùgbọ́n around 1970 something. Obìnrin kan wá ló ṣe wọ́n rán wọ́n rán wọ́n rán wọ́n rán wọ́n náà ní òkò náà, wọ́n wá wọ́n lóko, wọ́n máa ń wà ta nǹkan. Ẹni yẹn bá ná nǹkan, ló ní ẹ jí gbé.
Ẹ wá jí.
Ẹ wá jì, ẹ kú ọjà ní oníranù. Ah, tẹ́ ẹ bá lówó, tẹ́ bá fẹ́ tọrọ, ẹ tọrọ, á bù yín bẹ́ẹ̀. Yẹn ní ààbò òun kò sí wàhálà, wọn ò dólè mọ́ láàrin àwọn ọba yìí. Wọ́n lu obìnrin alọ́jà yẹn bíi kíní, bíi kí ló jẹ́ ẹsẹ̀ bàtà kan ló jí inú ọjà. Ṣé bóun ló pè mọ́ pé kéènìyàn wá jí gbé? Ìyẹn ni wọ́n ó mo ojú mi báyìí lọ́rọ̀ ẹ̀, kì í ṣe pé wọ́n sọ pé wọ́n ní. Iye ìyá girama mi ní, ah, ọmọ ti fẹnu kọ o. Kò tó 20 minutes tẹ́ni yẹn lọ, ló bá wọ́n máa ń ta bàtà rọ́bà lóní bàtà kiri lọ kíní kan, ó sì sáré yọ bàtà nìyẹn, ló bá tọ́jú ẹ̀, ló bá gbẹ́rù ní ẹ̀. Ìyẹn ti ń lọ tán, lẹ́nìkan pé bàtà ẹ̀ ó jí bàtà ẹ̀ nìyẹn bá padà wá, ló kọ́kọ́ san lẹ́nu, ó jí bàtà wọn. Ṣé ó fẹ́ ẹ̀jọ̀ kí ló fẹ́ fẹsẹ̀ bàtà kan ṣe náà san lẹ́nu náà ṣe o ní bá ní ẹ̀ ó ṣèṣì ní kò sí kí ló fẹ́ fẹsẹ̀ bàtà kan sí, wọ́n bá gbà kalẹ̀. Kò pẹ́ ló tún lọ jí ẹyọ iṣu kan nínú ọjà lọ́jọ́ yẹn, ó jí tó nǹkan mẹ́rin bẹ́ẹ̀ náà ń lù wọ́n kéle lórí. Grandma mi nígbà ló ń sọ pé ọ̀ṣẹ́ mọ̀mọ́ kan, mọ̀mọ́ kan yìí yóò yí kínní ló bá ń sọ àlàyé yẹn, ó mọ̀fẹ́nu kọ ikú àti ìyè ọ̀rọ̀ orí ahọ́n. Bíbélì tún sọ nǹkan kan nínú ìwé Pétérù kìíní ni orí kẹta ẹsẹ̀ kan, ó nítorí ẹni tí yóò bá fẹ́ ìyè tí yóò sì rí ọjọ́ rere, kí ó pa àwọn rẹ̀ mọ́. Tó bá fẹ́ ìyè tó dẹ̀ fẹ́ rí ọjọ́ rere, pa ẹnu ẹ mọ́ o. Director ní ká pa ẹnu mọ́ o, technical director, ẹ ṣọ́ra. Woman kan ó wá sí ọ̀dọ̀ mi, Ìjẹ̀bú Òde ló ti padà wá sí bíbáyìí. Bó ṣe wá dọ́dọ̀ mi lọ́jọ́ yẹn, ọ̀rọ̀ yìí gan mi mọ́ mo ṣe fẹ́ gbé mọ́ táwọn yìí family yìí ò ní mọ̀ pa ọ̀rọ̀ wọn mo sọ. Ó wá wá sọ́dọ̀ mi torí case mi mẹ́ta tí mo tẹ̀. Ó wá wá sọ́dọ̀ mi, bó ṣe wá sọ, bó ṣe dé báyìí straight away, wọ́n ti ń rọ omi àtàmátà tó ń ṣe kinní kan. Wọ́n ṣe wá rí mi fún kásẹ̀, mo ní kó lọ gbómi ọwọ́ ẹ̀ sílẹ̀, mo ní kò lè ṣiṣẹ́. Nígbà mo ní kò lè ṣiṣẹ́. Àwọn kan náà aláwọ̀ṣe ti ń ta omi, wọ́n ti ń ta òróró. Kì í ṣe bẹ́ẹ̀. Bóyá the other time mo sọ fún yín bọ́n ṣe ń prepare òróró, kì í ṣe góyà lásán náà ń pè lóróró, wọ́n ń prepare òróró ní ètò ní. Ìyí Bíbélì níbi tán ti ṣe òróró, wọ́n gún nǹkan mọ́ nǹkan ni. Ẹ yé jẹ́ ká máa tẹ̀yìn mọ́. Kí ni wọ́n ní wọ́n ṣe? Wọ́n gún nǹkan mọ́ nǹkan ni. Èmi máa ń prepare ètò fáwọn èèyàn. Mi ò ń ṣolóògùn sà, mi ò ń ṣe kí ni, àwọn olóògùn wà. Last program tí mo ṣe, mo sọ fún yín ìgbà tí ọba Ezekiah fẹ́ kú, ṣe bí ewé náà lò fún tán fi tọ́jú ẹ̀. Mo fẹ́ sọ òtítọ́ fún ẹ pé tùràrí tó ń lò tán lò, kérúbù àti tẹ̀lé ló lò tùràrí gbúdọ̀ àfẹ́ kátólíìkì nǹkan kátólíìkì dẹ̀ ni àwọn kírísítẹ́nì, ibẹ̀ ni gbogbo kírísítẹ́nì ti jáde. So àwọn èèyàn wọn kàn mọ́ eléyìí tán fẹ́ sọ tán nú ọ̀rọ̀, wọ́n máa ń da gbogbo ẹ̀ pọ̀ torí wọ́n ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ òdì. So ẹlòmíín so ti gba ẹ̀kọ́ yẹn ní òdì débi wípé kò mọ ìyàtọ̀ nínú wọn ṣe iṣẹ́ wòlíì àti wọ́n sin Ọlọ́run. Ọ̀tọ̀ ní ètò àdúrà, ọ̀tọ̀ ní sísin Ọlọ́run.
Báwo ni sísin Ọlọ́run?
Sísin Ọlọ́run ni kò ṣe ọkàn rẹ pamọ́ láti júbà Ọlọ́run nínú orin, nínú ìyìn, nínú ìforíbalẹ̀
àti nínú ìwà.
Àti nínú ìwà àti ìṣe. Sísin Ọlọ́run nìyẹn.
Ètò wa ń kọ́?
Ètò ní solution at a particular time. Nígbà tí doctor bá treat ẹ̀ ṣe tó wá lọ sí lọ́hùn, Lúùkù oníṣègùn ńkọ́? Ṣé wọ́n sọ pé kẹ́míkà wà láyé gba Lúùkù oníṣègùn tó ń tẹ̀lé Jésù? Ṣé wíwá àtẹ̀gbò kan ló mix pọ̀? Ọ̀tọ̀ níṣẹ́ tí bá sọ pé olóògùn, difference tó wà nù wa ni wípé nígbà bá prepare anything fún ẹ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àádẹ́ bless ẹ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ta ní kí egun eku máa wólẹ̀. Ó yàtọ̀ sí eléyìí tá a sọ pé ó dọwọ́ àwọn èèyàn ìgbà, ó dọwọ́ àwọn kinní kan ṣàǹpé yàtọ̀ wà ní méjèèjì.
Tó túmọ̀ sí pé ètò ní lílo ìsapá ọmọ ènìyàn pẹ̀lú ìmísí àti ọgbọ́n láti fi mú àwọn nǹkan kan papọ̀ wá ojútùú sí ìṣòro tó ń kojú ẹ̀dá èèyàn.
Ìgbìyànjú pẹ̀lú ìmísí Ẹ̀mí Mímọ́ ọgbọ́n tí Ọlọ́run ọgbọ́n papọ̀ mọ́ra tó kojú Ènìyàn. Definition tẹ fún yẹn dà.
So èyí tí agbára àti ọgbọ́n àti apá èèyàn ò bá wá ká lèèyàn ó pè Ọlọ́run sí nìyẹn.
Ṣe rí, kò sí iṣẹ́ wòlíì tó fẹ́ ṣe tó bá ti pọ̀ Ọlọ́run sí, kì í ṣiṣẹ́ wòlíì, kì í ṣe kí ni?
Kì í ṣiṣẹ́ wòlíì.
Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń pè ní iṣẹ́ wòlíì, ìtọ́ni Ẹ̀mí Mímọ́ ni. Tí Ẹ̀mí Mímọ́ ò bá ti tó ẹ tẹ̀sán tó sọ pé èmi yóò rán ẹ̀mí mi òun á tú síta.
Jáde.
Ìwé mọ́sí bá tó ń sọ yẹn náà, ìgbà tó wá di tí Jésù fẹ́ máa lọ, ó ní èmi yóò rán ẹ̀mí mímọ́ sí yín. Ẹ ti rí báyìí. So Ẹ̀mí Mímọ́ ló máa jẹ́ atọ́nà, Ẹ̀mí Mímọ́ ló máa jẹ́ olùtùnú, Ẹ̀mí Mímọ́ ló máa lead ẹ. Irú ọ̀gá mi, anointing oil Kérúbù Sẹ̀lẹ̀ ló ń lò, àwọn ló gbà anointing oil. Wọ́n ní he receive revelation about anointing oil. Ṣe àpé ìtọ́ni ni ó gbé wọ aláṣọ Pentecostal, ó bọ́ síbẹ̀, ó gbé omi wọ, wọ́n pè ní blood of sprinkling, wọ́n pè Holy Communion. Ẹ̀tíkẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí break bread from house to house. Breaking of bread, wọ́n ní wọ́n fi ń jẹ oúnjẹ alẹ́ Olúwa, bẹ̀rẹ̀ wọ́n wá sọ pé wọ́n break from house to house, àsè náà ń sè from house to house.
Àsè náà ní talẹ́ ẹjọ́ yẹn náà tí Jésù ṣe fáwọn ẹ̀yẹn.
Ẹ àsè náà ló kàn yọ búrẹ́dì díẹ̀ ń bẹ̀. Òun ni mo bá ń sọ fọ́pọ̀lọpọ̀ tí n bá ní lọ sí àsè ṣẹ́rí kẹ́ ń sọ kinní kan fún yín, má jẹ́ kí n dàgẹ́rẹ́ jẹ́ ń sẹ́ sọ̀rọ̀ òróró yẹn. Òróró nì, ó ní Olúwa sọ fún Mósè pé ìwọ ò mú ààyò olóòórùn sí ọ̀dọ̀ rẹ. Exodus mo ti ń sọ̀rọ̀ o, pẹ̀lú òjìá sísàn. Ṣé òjìá kẹ́míkà ni?
Ìwọ náà pè lójìá.
Òjìá yẹn, spices náà ń pè, bí perfume náà ni. Òun náà fi ń ṣe perfume.
Oh.
500 sékélì, kínámónì dídùn, òun ni kàn pè ní cinnamon.
Cinnamon.
50 kálámù dídùn àti 50 sékélì, àti káṣíà.
Calcium.
Káṣíà.
Cassia.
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 Sékélì ibi mímọ́ kan, àti íní òróró kan ólífì, ẹ̀ṣẹ̀ wà púpọ̀. Is there?
Àwọn ewéko náà ni.
Gbogbo ẹ̀.
Cassia náà máa ń rùn bákan bákan.
So now, ó ní ẹ wá wo bó ṣe sọ, ó ní ìwọ ó sì ṣe ní òróró mímọ́ ìkunra tí a fi ọgbọ́n alálùpò alápòlù pò, yóò sì jẹ́ òróró mímọ́ ìtasórí. Ibo ló ti di mímọ́? Orúkọ Olúwa.
Náà fi sọ di mímọ́.
So anything tó bá ti Kì í ṣiṣẹ́, ó ti di orúkọ Olúwa lónìí kan.
Iṣẹ́ ọwọ́ èèyàn ni. Wọ́n ti wá polúkọ Olúwa sí.
Ẹ̀mí mọ́ ló ní kó prepare. Ó ní Olúwa sì sọ pé, ẹ̀yìn tó bá sọ pé Olúwa sọ pé, ṣé òun Ọlọ́run rí ni? Ìtọ́ni Ẹ̀mí Mímọ́ náà ń pè ní Olúwa wípé.
Kò túmọ̀ sí pé Ọlọ́run directly.
Mi ò rọ́lọ́run rí o. Bẹ́ẹ̀ mo sọ̀rọ̀ mi yé yín.
À ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀, à ń rí ìmísí ẹ̀.
Mo ríṣẹ́ ìdẹ̀rọ̀ áńgẹ́lì rí, èmi ò rọ́lọ́run rí. Bí ẹni bá ti rọ́lọ́run rí lè sọ, mi ò rí rí o.
Ṣùgbọ́n tí wòlíì kan wá pé Olúwa sọ fún mi pé
Báyìí pé ó gbọ́ òun tàbó gba ìtọ́ni Ẹ̀mí Mímọ́.
Ìmísí Ẹ̀mí Mímọ́ ni.
Now, àwọn ọmọ ẹ̀yìn á máa lọ láti ilé dé ilé. Tó bá ka ìwé Iṣẹ́ Apostle orí 4 tó ka lọ, wọ́n break bread, orí 4, wọ́n break bread, wọ́n ń ṣe àsè ní.
Nǹkan jẹ́ ń gbà yẹn nìyẹn.
Tán jẹ.
Búrẹ́dì ló ń jẹ tí ń gbà.
Ibi tí tó bá lọ Israel, àyíṣẹ́ tá a lọ sí ẹ bẹ oríṣiríṣi bread, unleavened bread, oríṣiríṣi bread lẹ́ẹ̀ bá pàdé, ẹ jẹun o. Oúnjẹ yẹn wọn fi ṣeré ń Israel. Wàá rí i pé owó táwọn èèyàn gbé lọ pé tán san, wọ́n ti fi ọ̀pọ̀, wọ́n ti fi jẹun tán. Mi ò ní òkan mọ̀ bó ṣe máa ń pè wọ́n ní Israel yẹn. Ibi tí mò ń lọ rèé, ọ̀pọ̀lọpọ̀ wa, èmi wá rí àṣírí yẹn ni mo ṣe máa ń sọ fún ẹ pé gbogbo ètò tó wù kó fẹ́ ṣe létò àdúrà, kọ́kọ́ sí àṣẹ. Tẹ́ ẹ bá ṣe iṣẹ́ wòlíì títí, ẹ bá ṣiṣẹ́ àfa kẹsùgbẹ́, tí ò bá ti jẹ́, ẹ lọ sí àṣẹ. Àṣẹ tó wá ní mímọ̀ ṣe torí ní tó máa kà sí.
Ṣàn pé ìtọ́ni ẹnìkan ní serious matter kan, ẹnu kò tí ì lọ́sẹ̀ mẹ́ ẹ́.
Nílé ẹjọ́. Nílé ẹjọ́.
Tí onílé ẹjọ́ yẹn kan nìyẹn. Tí eléyìí, ó ní serious matter nílùú òyìnbó ń bẹ̀, wọ́n ní 50-50 ní operation tó fẹ́ ṣe fún. Ó sì bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ ó ní.
Kò tiẹ̀ ní ìdí, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n ní 50-50 ni. So ẹ̀rù wá bà á, but luckily enough, ó wo program Yorùbá Gidi TV, ló bá rí mi. Bó ṣe sọ straight, mo ní, "Madam," mo ní, "ẹ máa ṣe àsè first kí n tó ṣiṣẹ́ wòlíì fún yín." Ó ní àsè? Mo ní ẹ, mo lè máa lọ ro dídí màálù.
Ah, ah.
Bí mo ṣe sọ, èmi ò ń parọ́ náà, you know me for who I am. Mo wá sọ bọ́n ṣe máa ṣe, ẹ jẹ́ kan jẹ, ẹ kò ẹ lè gbé dọ́dọ̀ mi ṣẹ́rí tàṣà pé wọ́n pa ẹni màálù ń bí. Ẹ lọ sí, ẹ jẹ́ kan jẹ. Mo wá sọ àwọn ìgbésẹ̀ tó máa gbé, wọn bá gbé. Nígbà tó máa padà dé hospital lọ́jọ́ tó ọjọ́ operation kù 16 days, ṣàǹpọ̀ wọn fún lọ́jọ́ tó bá débẹ̀, BP máa rise sódì ṣáà ni. Tí BP bá ṣe rise sódì ṣáà, lè ṣe operation.
Wọn ní lè ṣe.
Gbogbo ẹ ṣe, ó máa padà lọ. Ó ní dókítà òyìnbó yẹn sọ wípé something strange has happened. Ó lóun lòún dẹ̀ mọ́ lọ́kàn tó ṣe. Ó ṣe operation yìí, ó ti wà successful. Ó ṣì bá sọ̀rọ̀ lẹ́nu. Mélòó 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 wọ́n ti jẹ́ àwọn tó fẹ́ pàjẹ́ ti fi ọ̀ǹda ẹ̀. Mo sọ fún yín pé ogun méjì ló ń ja èèyàn, ogun ẹnu àtogun abẹ́. Méjèèjì ló sì gbọ́dọ̀ fún lóúnjẹ.
Méjèèjì ló lóúnjẹ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń jẹ tàbí?
Ọwọ́ àṣàṣe méjèèjì náà ni.
Wàsè náà ni.
Ẹ jẹ́ n sọ bí ẹ lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tán níṣòro. Tí ìṣòro bá fẹ́ dé sékè mọ́tàn ẹ̀, first thing, oúnjẹ ló máa jẹ lójú oorun. Sórí gbogbo wọn tó ń jẹ oúnjẹ ojú oorun, mo ti sọ fún yín lójú àlá, mo sọ fún yín nígbà tí mo sọ̀rọ̀ oríṣiríṣi àlá tó wà. Ẹ tẹ́ bá ẹ lọ wo lórí Yorùbá Gidi, Yorùbá Gidi náà ni, ẹ lọ scroll, ẹ rí tí mo sọ pé oríṣiríṣi àlá, tí mo sọ̀rọ̀ débi olùṣàlàlá. Ibẹ̀ mo sọ fún ẹ wípé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé tó o bá nífẹ̀ẹ́ ọkùnrin kan, táwọn bá pàdé àwọn wòlíì àbáwọn tó bá mọ ètò, wọ́n á ṣe oúnjẹ tó ń jẹ báyìí, tó bó ṣe jẹ́, wọ́n á lọ gbé fọkọ ẹ̀, ó dẹ̀ máa jẹ́. Ìwé mo pè ní àtinúdénú. Mo ní àlá tó lá tó fi jẹun yẹn kì í ṣe àlá lásán, rírìn ni, but ó look like abstract, wọ́n ti command ẹ̀ ni. Mo ti sọ so many things. Mo dẹ̀ sọ, mo ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó ń jẹ, wọ́n ń ṣe bó ṣe bá ṣe ń ṣe normal oúnjẹ. Tó bá jẹ́ ẹ̀jẹ̀ ń lọ sí tìkọ̀ eléyìí tó common tó jẹ́ ìbílẹ̀, mo gbá research débẹ̀ ni. Tí wọ́n bá ti ṣètò oúnjẹ yẹn, ìmí orí ṣìgìdì náà máa gbé sí, ìmí orí ìta náà máa gbé sí, ìmí orí àtànbà bá rúbọ ni. Ó depend lébi tó ní kálukú mọ̀ tiẹ̀ lọ. Wọ́n wà ìmí wà kó tó di pé wọ́n lọ, wọ́n á ti gbé adìyẹ. Tó bá jẹ́ àìsàn ló fẹ́ ṣe, gbogbo ara ló ń dun adìyẹ, wọ́n á ti fa abẹ́rẹ́ sí wọ́n wá fábì yẹn. Tó bá ti jẹ́, wọ́n á máa sọ pé gbogbo ara ló máa ń dun adìyẹ, gbogbo ara kó máa dun ẹ̀, nǹkan dẹ̀ máa rìn lára ẹni yẹn. Oúnjẹ ojú oorun lásán ló jẹ, wọ́n ti parí iṣẹ́ sí. Oúnjẹ ojú oorun wà tí èèyàn máa jẹ báyìí, tó bá ti jẹ tán, lágbájá ọmọ lágbájá, dìde kó o jẹ oúnjẹ, á dẹ̀ dìde, á jẹun. Tọ̀hún tó jẹ yìí, gbèsè ni o, yóò máa jẹ gbèsè ṣáà ni. Wọ́n máa ń sọ fẹ́lòmíì pé oúnjẹ tó jẹ yìí ò tó, gbogbo owó tó bá ti ń rí o níbi iṣẹ́ o ni kò fi sanwó oúnjẹ yìí, yóò máa rówó, kò ní mọ ohun tó fowó ń ṣe ni. Àwọn alágbà náà ń bàjá ń gbò ti jẹun. Ẹnìkan bí dáàdì, kí ni solution? Òun lọ síbi kan, wọ́n ṣọṣẹ fún nǹkan fi wẹ̀, at the end of the day, kí ni yẹn sì ń ṣe òun? Mo ní bẹ́ẹ̀ mi bá ṣiṣẹ́ fún ọ, bá àjọ oúnjẹ ojú oorun àjẹgbé ni, torí wàá ti sàsì ẹni domi síwájú yóò tẹ̀lẹ̀ tútù. Àsè náà fi ń yanjú ẹ̀. Tàbí mo wá sọ pé oúnjẹ méjì ni. Ẹlòmíì, ojú oorun tó bá ti sùn, yóò bóbìnrin sùn.
Má ṣe.
Ẹ wà rí i pé yóò jáde síta, contract tó fẹ́ fún ọ ní fún iṣẹ́ àdàrú. Ẹnìkan pè mí sẹ́ kò tí ì díjẹ́ ní 18 years tó ti wà lamẹ́ríkà ni. Ó lóye èèyàn tó ti sponsor wọnú Amẹ́ríkà, gbogbo wọn ti gbàwé ìgbèlú, wọn ti di citizen. Títí di àkókò kò tí ì rí ìwé ìgbèlú. Mo sọ fún mo níṣẹ́ rí pé ayé ń ṣe yín. Mo ló lálàá kan nígbà kan. Ó ní aláwo. Mo ní ṣe bó o rí màálù dúdú tó dà? Ó lóun rí pé òun ló dàlú. Mo ní ògbédélé alápàtà ò pa náà. Ẹ mo ló lálàá kan tó gbé kinní kan délé alápàtà tí wọ́n pa. Ó ní màálù ni. Mo ní dúdú. Ó ní mo correct. Mo ní wọ́n sọ fẹ́ kó lọ pàǹgbà yẹn, ó pa. Ah, ó lọ́dún tó ń fẹ́ kúrò ní Nàìjíríà ni. Ẹ ò pàǹgbà yẹn, òun náà ló ṣe láṣeyọrí nílùú ibi tó wà.
Kò sí èèyàn tí ìlàlà ó jẹ́ kí ìsàlẹ̀ tó bá ti la tán, kò jẹ́ kí wòlíì ọmọ kan yanṣẹ́ tó bá máa yàn fún ẹ lórí ẹ̀. Ká ló pa màálùú yẹn gbà yẹn tó ṣe àsè yẹn, ohun tó débà ò ní débà. Ó fobìnrin tòwé, wọ́n disappoint ẹ̀, wọ́n kó bá, kò sí ohun tí ò ṣe tẹ̀lẹ̀ sí tán. Ó ń sá kiri ní báyìí torí tán bá mú ó deport ẹ̀ ní. Nínú ẹ̀, ó ti ṣẹ̀wọ̀n díẹ̀ o, ó ṣẹ̀wọ̀n bí ọdún 2 lọ́hùn.
Má ṣe o.
Tó jẹ́ pé obìnrin tó wà lọ́dọ̀ ẹ̀ ńgbà yẹn tó ní ìwé yẹn ló bá ń gbéwèé ńgbà yẹn tí wọ́n fi gbé wálé. Bó ṣe tún dé náà ló tún ní problem pẹ̀lú yẹn tán túká. Ó sá kúrò ní state yẹn lọ state míì ní 18 years. Ẹjọ́ èlò náà fẹ́ ta màálù ńgbà yẹn? Ìwọ tó rówó ìlú òyìnbó, kó kúkú talẹ̀ bàbá ẹ̀ kó fi ṣiṣẹ́ yẹn gan gbà yẹn, ṣé kò ní di solution? Ṣé kò ní mú iye ilẹ̀ tó ti máa Ẹ ó ní àwọn èèyàn mi ṣègbè nítorí tí wọn ò ní mọ̀.
Ṣùgbọ́n nígbà tí ò mọ̀.
Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ kékeré kọ́ lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn ẹ̀kọ́ tó ẹ fi ń káwọn èèyàn yìí ni? And that's why anytime tẹ́ ẹ bá ti dé, màá fún yín láyè. Ẹni mo ṣe busy, ẹ̀yin náà mo ṣe busy látẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹni àkínní, ẹ tún fún mi ní extra 40 minutes again. Ẹni mo sì lo gbogbo ẹ̀ tán, mo ní mo busy. Tí bá tún ti ń parí ètò, mo tún busy. Bẹ́ẹ̀ torí ẹ̀kọ́ tẹ́ fi ń kọ́ máa ráyé tẹ́ fẹ́ ká máa kọ́ yẹn náà ni, ibẹ̀ náà ni olúbọ̀bọ̀ ti bọ̀ ọbẹ̀ ẹnu ikú àti ìyè ọ̀rọ̀ orí àwọn. Ó wá ti torí abẹ́ tó bá ti di wípé obóbìnrin sùn lójú oorun, ó ti ní problem kékeré, kò tí yàn ni o. Ó lè asùn kàkà kan gbẹ̀fẹ̀, bóun ló ṣe máa bọ́ obìnrin sùn tí ò ní lẹ́yìn? Láńlẹ́yìn ni nà. So tó ti bá sùn lójú oorun, nǹkan ti ṣe é sínú, kò tí ì fara wọn. Solution, o gbọ́dọ̀ tètè wá kó tó ó lè jẹ́ yín ọdún kẹta ni ó tó mọ̀ pé nǹkan ti ṣe o. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ tó ń bóbìnrin sùn tó máa ń dà sára yẹn, nǹkan ọkùnrin wọn máa padà ní problem, tàbí ìyàwó wọn kó má lóyún. Ẹ lọ béèrè nínú kó ìyàwó wọn má lóyún ṣe, kí ló dé máa padà ṣẹlẹ̀ sí ìyàwó wọn? Ìyàwó wọn máa ní fibroid. Tẹ́ bá ti tó bí tókùnrin bá ti ń bóbìnrin sùn lójú oorun, tó bá sùn lójú oorun, tó jí sórí ayé, tó bá sperm, ẹ lọ béèrè, ìyàwó ẹ̀ máa padà ní fibroid, tàbí kó ní fallopian tube blockage, tàbí kó má rọmọ bí.
Tàbí kó tiẹ̀ ti ní.
Tàbí kó ti ní already. Operation tó bá dẹ̀ ṣe, problem á ṣẹlẹ̀. Ṣebí spiritual ni, kì í ṣe physical. Ẹ̀yin ẹ̀ mọ̀ pé evil growth náà ń pè ní fibroid ni. Ẹlòmíì máa ṣe lẹ́ẹ̀mejì mẹ́ta sí wà ń bẹ, kò dẹ̀ ní rọmọ bí. Kí ní tá à ń sọ yí, àṣírí ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fi kọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin wòlíì àgbààgbà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ kí nǹkan kó yé mi, torí kò sí eléyìí tí mo mọ̀, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀. That's why tí n bá ń sọ̀rọ̀, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó mọ̀ jù mí lọ. Àwọn ní ò ṣì ń kọ́ mi, mo ṣì ń kọ́ ni, mi ò tí ì mọ̀ nǹkan kan. Ẹ jẹ́ kí n mọ̀ sí, ṣùgbọ́n kán má fàyè wọn mi, kán fi nǹkan yé mi.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́ fún àwọn àlàyé yín látẹ̀kan. Láti káàdì ètò ńlẹ̀, ǹjẹ́ yàtọ̀ sí pé a ṣe àwọn ètò àti iṣẹ́, ṣe àdúrà, bóyá ká kúnlẹ̀ ká gbàdúrà, tàbí ká lórí òkè ká gbàdúrà?
Ẹ ṣe rí ká lọ orí òkè.
Tó ń yanjú ìṣòro?
Bẹ́ẹ̀ ni o.
Láì ṣètò.
Láì ṣètò, ó yanjú ìṣòro. Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, ṣé ẹ̀mí tàbí anointing tó wà lára ẹni yẹn ṣó gbé nǹkan yẹn? Wọ́n ní àyànjẹ ajá ó dùn ún jẹ kó tó gbẹ ńkọ́. Ọwọ́ lásán dùn gbẹ́gì, ṣé wàá kàn bẹ́ báyìí, wàá kàn bẹ́ báyìí, wàá kàn bẹ́ báyìí, ó dìgbà tó bá dé.
Ẹni tó fẹ́ kúnlẹ̀ gbàdúrà yẹn àti tó fẹ́ gorí òkè yẹn, kó kọ́kọ́ wo energy ẹ̀.
Kí ni spirit tó ní? Spiritually. Ṣé ẹ̀mí ẹ wà connected? Rántí pé ẹnu méjìlá ní o.
Ẹnu tòkè àti.
Ẹ̀rọ o, ẹnu tó fi ń sọ̀rọ̀ yìí àti ọkàn ẹ̀, tí méjèèjì ò bá lọ papọ̀, ohun tó bá béèrè kò lè rí bẹ́ẹ̀. Ó dìgbà tí ohun tó bá ń sọ bá agree pẹ̀lú ohun tó wà nínú ọkàn. Matthew 18 verse 19. If two of us can agree.
Tó, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Àwọn rírì ẹ bá ń pe nọ́mbà yín kó tó di
Ẹ̀yin èèyàn tí alájọ fẹ́ lọ sí Jerusalem, à ń lọ kàn ní May yìí lágbára Ọlọ́run ní tòótọ́. Bẹ̀tẹ̀ àwọn olólùfẹ́ Yorùbá Gidi, wọ́n ń bẹ̀bẹ̀ ike pé kánjọ́ bó láà ṣe rìn mú ní àárín yóò fẹ́ bọ́ sínú méjì ni. So ẹ jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí gba fọ́ọ̀mù báyìí fún ti September.
Àwọn kan ń sọ pé bàbá lè bá wọn sún síwájú, náà ń fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn.
Wọ́n ti sọ fún yín náà. September, kán máa gba fọ́ọ̀mù báyìí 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 báyìí. Kì í ṣèmi nìkan, máa pe Kúnlé fúnra ẹ̀.
Àwọn kan láwọn ti ń sanwó díẹ̀ díẹ̀.
Àwọn kan ti sanwó.
Kẹ tàbá lè bá wọn sún síwájú. Ìyẹn
Àwọn tó ti sanwó yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti pè mí fúnra wọn. Mo ní kán lọ pé Kúnlé Yorùbá Gidi.
Tó bá gbà pé kán bá wọn sùn síwájú, kò sí tó kébì. So tígbà tó sì tẹnu yín wá, ẹ̀yin olólùfẹ́ ẹkùn Yorùbá Gidi, ṣé ẹ̀kan bá yín sùn?
Ah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ kí wọ́n sún síwájú.
Ẹ gbéra ní September, á fún yín ní date. Date yìí ò sì níyẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbà, ẹ kọ́kọ́ gba fọ́ọ̀mù, 20,000 péré ni kẹ́ ẹ fill ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, $1,400 ni. Owó hòtẹ́ẹ̀lì yín ti wà ń bẹ̀, owó jíjẹ mímu yín ti wà ń bẹ̀, gbogbo mọ́tò tí ó máa gbé yín ká, medication ti wà nínú ẹ̀, insurance ti wà nínú ẹ̀, torí èèyàn ò lè fi elébẹ̀yẹn kó má ní insurance o. Kò sógun mọ́ o, kò sọ́tẹ̀ mọ́ o. So the only thing ni pé ẹ kàn wọ plane láti orílẹ̀-èdè ibi tẹ́ ẹ wà, á jọ pàdé ní ọ̀hún, ẹ̀dẹ́ wọlé sóòtẹ́, owó hòtẹ́ẹ̀ ti wà ń bẹ̀. Ṣùgbọ́n owó ẹ̀yin tó wà lóyìnbó yẹn, kò sówó aeroplane tí yín bẹ̀ o. Bẹ̀rẹ̀ àwọn tá a bá jọ ń lọ ní Nàìjíríà, 3.4 million ni.
Àtowó flight.
Àtowó plane gbogbo àti tí a bá ti gbé yín tá a bá ti gbé wọn láti Murtala Airport báyìí, tán ti kó wa lé wọn lọ́wọ́ báyìí, tá a fi dọ̀hún, tá a tún fi kó wọn dé Murtala Airport, bùkátà àwọn ọwọ́ Ọlọ́run ló wà, wọn ò ná kọ́bọ̀ mọ́ lẹ́yìn pé wọ́n fẹ́ rajà.
àjò sí àwọn ibi àmì. Tó bá wù wọ́n.
Wọ́n fẹ́ àtàní bá fẹ́ jẹ́ pápánu, ṣùgbọ́n oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́, ẹ̀mẹ́ta náà máa jẹun nínú ẹ̀, wọ́n tún jẹ African food bó ti ṣe kan abẹ́ẹ̀ méjì. Ṣùgbọ́n tó gbogbo jíjẹ dín oúnjẹ tẹ̀ sí sòrò iṣẹ́ ìgan fẹ́ fún ẹ ní oúnjẹ jẹ.
Àwọn ibi tó ń wù mí jù ni àwọn ibi àmì tẹ́ lọ lọ́dún tó kọjá yẹn àti àwọn.
Ṣe rí gbogbo bí mo sọ the other time Mo ní à ń lọ ṣètò ni. Iṣẹ́ wòlíì la fẹ́ lọ dánwò, practical ni.
Ẹ wí bẹ́ẹ̀.
Kì í ṣe pé a kàn fẹ́ lọ wòrán lọ́hùn.
Ẹ wí bẹ́ẹ̀.
Ó ní àwọn orúkọ Olúwa tán pè níbí kọ̀ọ̀kan. Ibi tí Elijah àti Elisha ti gbàgbára fúnra, ọ̀rọ̀ kan wà tó wà ń bẹ̀ náà.
Á dé bẹ́ẹ̀ náà.
A gbọ́dọ̀ débẹ̀. Jọ́dánì tó ti ṣèrìbọmi, a mọ̀ gbọ́dọ̀ débẹ̀.
Á dé bẹ́ẹ̀ náà.
Ibi tí John the Baptist, ọgbà ẹ̀wọ̀n tán gbé sí, àmọ́ débẹ̀. Kì í máa ṣèyún nìkan. Ibi wọn ti bí Jésù gangan, ibi tó ìyá ẹ̀ ń gbé ńgbà tó lóyún ẹ̀, wọ́n ó débẹ̀ gbàdúrà o. Ibi tó ti fẹ́ ti Jésù lulẹ̀ lórí òkè, á débẹ̀ o. Ibi èṣù ti dán wò, àmọ́ débẹ̀ náà. Ó mọ̀ pọ̀, ó mọ̀ ládùúgbò àtàgbà níbi kọ̀ọ̀kan.
Aláǹfààní àti ríbì kan wọ́n ní ibi ọ̀wọ́n iyọ̀.
Gbogbo ibi láàdé àdé ibi òkun iyọ̀, àádẹ lórí Sea of Galilee yẹn gan, á tún gọ ọkọ̀ ojú omi lórí ẹ̀.
Orí òkun Gálílì.
Àádẹ délé Pétérù, àádélé àwọn olóróró, ibi wèrè Gádárà, àádébẹ̀. Ó pọ̀, mélòó ni mo fẹ́ kà lórí? Ó sì láwọn àdúrà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Then ó láwọn ibi tá a ti máa ṣètò. Ṣé wàá rí bónọ́ọ̀sì ní gbogbo àwọn tó ń bọ̀ yẹn láti máa kọ́kọ́ prepare àwọn ètò àdúrà kan láti lé, tá a lọ parí ẹ̀ lọ, tá a wà fún wọn. Ìwọ náà gbà tiẹ̀ lọ lò, ìwọ náà gbà tiẹ̀ lọ lò. Ṣé ẹ rí sà, Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àṣekínní kan ẹ̀sìn ewé ẹ̀ ló kí náà sì máa ń sọ Yorùbá, ewé ẹ̀ ní òpè méjì àbí ewé ẹ̀ ní òpè. Ẹ bá ń lo Yorùbá ẹ̀mí kí wọ́n sì.
Wọ́n máa ní oògùn tabasa tí ò jẹ́ ewé ẹ̀ ní olókùn kan.
Ẹ ṣe rí ètò tá a bá ṣe ní Ísírẹ́lì tí ọba jẹ́ ẹ̀mí ẹ̀ ò tẹ̀lé wa lọ ni, ó lọ ya fọ́tò lọ ni. Mo sọ fún woman kan níwájú ọba tí màá jí lọ́jọ́ ẹ̀ka, ó bá mi lọ sí Israel ni. Mo ní mọ̀mọ́ provision ló máa ń tà, Ọ̀yọ́ Aláàfin bí báyìí ni, àtẹ níwájú ìta. Mọ̀mọ́ yẹn dán owó yẹn jọ díẹ̀díẹ̀ ni. Wọ́n sọ fún mọ̀mọ́ nígbà tá a bí tá a ṣe ó wá àwọn tó wà ní tíìmù. Mo ní mọ̀mọ́, mo ní iṣẹ́ tí mò ń parí fún yín, mo ní nígbà ẹ bá délé, ó ní ìṣòro kan tó ní ni pé kò kọ́lé, ìyá ò kọ́lé, bàbá ò kọ́lé, family house ni gbogbo wọn gbé, ọkọ ẹ̀ ò kọ́lé. Wọ́n á sọ fún mo ní tó o bá dé Nàìjíríà, mo ní mo wá mú débì kan bíi wailing wall, àwọn ọkùnrin tán lọ wọn dùn ní náwó báyìí, sọ pé tó o bá dé Nàìjíríà, o fẹ́ kọ́lé. Mo ní tó o bá ti kọ́, má pè mí ní wòlíì mọ́. Sà, ṣebí èmi ní ìwọ rèé, tábàdé wọlé wọ, máa fẹ́ lórúkọ Olúwa kan, sọ ohun tó o fẹ́ kó ṣẹlẹ̀ tó bá dé Nàìjíríà. Tó o bá ti ṣẹlẹ̀, sọ pé mi kì í ṣe wòlíì.
Kí n sọ bẹ́ẹ̀.
A ṣe bí orí àgbáyé la wà yìí. Màá fẹ́ lórúkọ Olúwa yẹn, wàá pe orúkọ Olúwa yẹn ń bẹ̀. Tó bá ti wá pè tán, wàá wá sọ nǹkan báyìí, wàá ti kọ́ bí báyìí báyìí, wàá kí bọ̀bẹ̀, á wàá padà wálé. Tí nǹkan yẹn ò bá ti padà ṣe, kó mì pé kò sọ Ọlọ́run. Sọ pé kò sí Ọlọ́run.
Mi ò ń ṣalágbára, kì í ṣagbára mi ló máa ṣe. Májẹ̀mú kan wà tí Ọlọ́run ti fi lélẹ̀ tó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Májẹ̀mú ni wàá kàn án létí májẹ̀mú ẹ̀ Tó bá ti wá fìgbàgbọ́ ṣe.
Bí ẹ bá ti fi gbàgbọ́ ṣe. Ẹ pé nọ́mbà yín táwọn èèyàn pè sí.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Wòlíì Ajílóore Àtàmátàsé. Jẹ́ fún ọ nọ́mbà yìí, bí wọn náà bá fẹ́ lọ, o lè pè mí, wọ́n á fẹ́ ní form 20,000 ní online form ti wà, máa send ẹ̀ sí ẹ̀, wàá dẹ̀ send ẹ̀ padà fún wa, á process ẹ̀ ń bí báyìí. Fọ́ọ̀mù yẹn ni kẹjọ́ gbọ́ àkọ́kọ́ máa gbà báyìí, ká mọ iye àwa tá à ń lọ, so that oye wọn náà la máa prepare iṣẹ́ wọn láti bí dání. Tá bá ti di
Ká máa pe nọ́mbà bàbá fún ti ìrìn àjò.
07035237450. Gbọ́ dáadáa o, 07035237450. Ò ní kú kíákíá o. Ibi ò ní bá wa o. Ẹnu wa kò ní kó bá wa o.
Àmín o.
A sì ní ṣíṣe.
Àmín.
Jésù Olúwa wa. Ṣùgbọ́n jẹ́ sáré sọ lóòrò ṣe ilé ayé tá a wá ìsàn kò nítumọ̀. Akọ́lé 20, ara mọ́tò 30, gbogbo ohun tó bù ká dà tó bù káká nílé ayé á expire o. Àwọn ibi tẹ́ ẹ̀ ń wò mí lé bàbá bàbá yín ṣẹlẹ̀ ní kẹ́ gbé bẹ̀ mọ́, ṣe lè firú ẹ̀tọ́ rẹ̀ tọrọ mọ́, ẹ lè gbé mọ́, ó ti gbó nìyẹn. Sọ fún mi aṣọ tí ò ní gbó, sọ fún mi òwú tí ò ní ya, sọ fún mi mọ́tò tí ò ní di garawa, sọ fún mi èèyàn tí ò ní kú. Òun ni ó ṣe jẹ́ ká ronú pàdà, ká ṣe eré o. Ìdájọ́ Ọlọ́run kù sí dẹ̀dẹ̀ o. A ò ní sọ ìjọba Ọlọ́run nù.
Àmín.
Ká wá ìjọba Ọlọ́run àtòdodo, ohun tó bá kù yóò fi kún fún wa. A ó ṣe rere o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Wòlíì Àjílóye Àtàmátàsé JP. Wàhálà ànúgbà.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyọ̀sí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyọ̀sí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinara rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa, bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Bá ti ṣíji bò wá náà.
Àgbàdo onígò dà ó mọ́jú fàdìyẹ.
Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o.
Thank you, Father.
Yorùbá Gidi